Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you're new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Thank you for always coming back here. I really appreciate you once again. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by to do Amebo once again. For any of your advert support, donation, or for any discussion gbébonu whatsoever, my contact is down below in the description box, and I'm also going to leave it in the comment section area. +2348110845303. Buzz me up if you have any amebo. Let's discuss. Mo like òfófó gidi gan ni. Thank you once again, guys. Let's get into it. Mwah. I blow you kisses. Even my haters, chop kiss, that kiss.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jẹ mọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ́yìn fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
So guys, let's get into it. Is it not a pity that I don't understand how will I say youth or be we women of these days are doing things, because I'm not understanding our men again. This lady, she's a famous TikToker by the name of Buba Girl, but her real name is Esther. You can go to TikTok and go and search her, because if you are famous, if you are constant with TikTok, you would have come across that several times. Her real name is Esther, but on TikTok she's Buba Girl. Suddenly, tusi tusi, or will I say a masturbation video surfaced the social media. Honestly, it is tẹ́ bá ń gbọ́, ó brutal, ó brutal gidi gan ni, ó rough gan ni. I have the video in case tẹ́ bá fẹ́ rí o. Tẹ́ bá dẹ̀ máa rí ní ẹjọ́, mo fọlọ́run bẹ̀ yín o. If you are going to ask me for it, please, as usual, ìyá data ń jẹ mí, you got to send me data o. If you know you are not sending me data, don't bother to disturb me for it. Abeg, abeg. Torí gbéborùn ni amẹ̀bọ, it is gbéborùn that I'm doing. And that gbéborùn is enough with the data. If you know you are going to subscribe for my Wi-Fi for me, contact me and you get the video. Ọlọ́run mo fi bẹ̀ yín, because you, my fans, will not empower me. Eh? I told you guys that our gbangan gbangan has spoiled, that we need to buy another one. I've not seen anybody to volunteer. Abi Arewa wants to change her look. We have not seen any volunteer. Ẹ̀yin fans Arewa, you are letting me down these days and I am not happy with you people. I will not be bringing you juicy, juicy gossip again. Everything that the little bear whispered to me, I will be keeping it to myself now, because you people are really, really, really getting me pissed.
Anyway, I forgive you sha, but because I know you guys will turn up. Suddenly, this girl video, ah, omo, ah. Some people are saying she's the one that leaked it herself so as to get more followers. I don't like, is it possible for me to make a video of myself and then really post it on purpose just because I want to get followers or subscribers? Well, there are a lot of people that are desperate for that kind of a thing, but is that possible? But me, I believe probably she made that video for her boyfriend or her lover, and I don't understand how the guy will post it to social. Like, it is so bad. Ṣé káwa ọkùnrin, àwọn obìnrin especially tá wà ní long distance relationship, she will be scared to send our you know our guy something like this or something like that? I'm like, I don't understand this immaturity of this men that we have these days, where if a woman trusts you enough to send that kind of stuff to you, why in the whole world, like, whatever might have happened, would you post that? Like, how in the world would anybody will be so wicked to post that? Ah, you guys need to see this video. Honestly speaking, I reserve my comments. Let's move on.
My people all over the world, ní Germany ní United Kingdom ní United States ní níbikíbi tá a bá tiẹ̀ wà, as long as we are in diaspora, torí wa ni mo ṣe wá síbí báyìí. Orúkọ tèmi ni Kẹ́hìndé. Mo ní information kan tí mo fẹ́ wá fún wa ni. Information tí mo ní mo fẹ́ wá fún wa, ó ní nípa online business tí èmi ń ṣe, tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà, tí mo dẹ̀ rí pé ó máa fún ọ̀pọ̀lọpọ̀ wa, ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ní àǹfààní. Torí ẹ̀ ni mo ṣe wá pé kí n wá fi tó wa létí. A ti lè máa gbọ́ nípa online business yìí tẹ́lẹ̀, ká wà skeptical, ká ní it is a scam. This business is not a scam, it's 100% legit, nítorí pé nínú business yìí, à ń san owó orí wa fún ìjọba ní ọdọọdún. Business yìí dẹ̀ leléyìí kò require any qualification. Kò, you don't need to be skilled person, you don't need to be computer literate. We have qualified coach and mentor that will guide us through this process. Àwọn nǹkan tá a dẹ̀ nílò láti fi ṣe business yìí is within our reach: our phone, our laptop and the Wi-Fi connection on it. Tá a bá ti ní àwọn nǹkan mẹ́ta yìí, we are going to start this business. Business yìí leléyìí, àwọn èèyàn tó ń ṣe business yìí tó ti ń ṣe fún bí ọdún 2, bí ọdún 3 nínú wa, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń fi iṣẹ́ wọn sílẹ̀, wọ́n ń mójútó business wọn yìí ni. Ọ̀pọ̀lọpọ̀ gan ń retire early nínú business yìí. Àwọn èèyàn ti san owó ilé, àwọn èèyàn ń ra ilé wọn fúnra wọn nínú business yìí ni. Àwọn èèyàn ń ra mọ́tò tó wù wọ́n nínú business yìí ni. Àwọn èèyàn dẹ̀ ń san gbogbo gbèsè tán ti jẹ sẹ́yìn nínú business yìí náà ni. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, business yìí, tá a bá fẹ́ ṣe business yìí, kò sígbà tá a lè ṣe é. A lè ṣe é. A wà níbi iṣẹ́ wa tá à ń ṣe ní business wa ń run lọ. A wà ní vacation ní business wa ń run lọ. À ń sùn ní, à ń so oúnjẹ ní, a lọ sí store ní, kò síbikíbi tá a wà, our business is running for us in the background because the business is automated. Then business yìí, ó dẹ̀ tún wà flexible. Kò sígbà tá a lè ṣe, ní àsìkò àti ìgbà tó wù wá. Ẹ̀yin èèyàn mi, bóyá a fẹ́ supplement income ni, bóyá ń wá plan B ni, bóyá a fẹ́ ní more family time fúnra wa ni, bóyá a fẹ́ ní family time ni, ẹ̀yin èèyàn mi, business yìí ó wà fún wa láti ṣe. Tá a bá fẹ́ ṣe business yìí, a máa ní webinar tá a máa wò, torí pé webinar yìí ló máa sọ fún wa nípa business yìí, ló máa sọ details fún wa about this business. So if you want to do this business, you have to watch the webinar and you have to register your name and your email on my website, which is www.kadedeji.com. I will send you a message. You have to watch the webinar, and when you watch the webinar, don't just stop there. You have to take an action. The action that I'm trying to say that you have to take is that you have to pay a certain commitment fee, and this fee is refundable within 30 days. If you check this business out, if you make further research about this business and you discover that this business is not for you, I bet you within 30 days you will have your money back. We have 30 days Money back guarantee. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká wá wo bí business yìí bó ṣe change ọ̀pọ̀lọpọ̀ ayé fún àwọn èèyàn. Ó ti change, ó ti transform so many people's life. Business yìí is currently running by almost 160,000 people globally, and we are still counting. Kò sí country tí a ti lè ṣe business yìí. Ẹ̀yin èèyàn mi, àwọn òyìnbó gan ló tiẹ̀ tún wá pọ̀jù nínú business yìí, torí àwa dúdú ara wa, a kì í fi bẹ́ẹ̀ tètè gbà nǹkan gbọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ wo webinar yìí, ẹ take action. Tẹ́ ẹ bá ti take action by paying that certain commitment fee, màá lè mú yín wọ inú community wa, kẹ́ ẹ wá fojú ara yín wò ó bí business yìí bó ṣe ń change so many people's life. Ibẹ̀ la ti ń share success story wa. We don't fake things there. Ẹ wá fojú ara yín wò ó. Àwa Yorùbá máa ń sọ wípé ìròyìn ò tó àfojúbà. Ẹ jẹ́ wá fetí ara yín gbọ́, ẹ wá fojú ara yín rí. Ní kúkúrú, ẹ̀yin èèyàn mi, tá a bá fẹ́ ṣe business yìí, register your name and your email on my website, which is www.kadedeji.com, or you want to know more about this business, WhatsApp me on my number, which is +1 682 414 8282. Thank you so much. Till I meet you, bye for now.
Let's get into today's amebo. Let's quickly talk about a veteran Yoruba actress by the name of Bukky Wright. We all know she's a beautiful, beautiful, ageless queen that she is. Very beautiful, even as she ages. I mean, she still looks very, very yummy and beautiful for her age. Ọlọ́run nìkan ló mọ what her beauty secret is. And she has been one of those respected actress in the Yoruba industry of her caliber, considering the age and stuff like that. She's one of those actresses that don't really have much scandal except the issue of her always getting married and married and married and married, both married men, unmarried men, and so on and so forth. Her first husband, she just got married to her sixth husband of recently. But let's break down all the husbands she's married in her lifetime. The first husband was a man called Gboyega Amo. I don't think I need to put their pictures here because they are not the one being talked about. Because those men are equally married to other women as well. So it's not proper to put their pictures when we are doing Gbebonu about Bukky Wright. But she really, really loves to get married. Àfi bí àfiṣe ni. She cannot stay alone láéláé. Gboyega Amo. This was believed to be her first husband of the actress, and the marriage was blessed with two children, I think two sons. And the marriage hit a rock bottom. And for your information, all the husbands she married, including the sixth one she married recently, she only has two children, and that was for her first husband. The other men that she has been marrying, she does not have any kids for all those ones. I think it was all those enemy call it. The second husband she married was a man called Rotimi Makinde. This is the second husband of Bukky Wright, who is like a House of Representative as at then when she got married to that one. Based on say ó yé yín, òun náà fẹ́ wọ politics ńgbà kan, òun ló ṣe lọ fẹ́, ó yé yín. Then gbà tí tenure yẹn tó end ní House of Representative, ó já yẹn jù sílẹ̀. Then she moved on and married another man again called Femi Davis. This is the third husband of Bukky Wright. Femi Davis is a journalist in Nigeria. Presently, I think, I don't know what is going on with Femi Davis, that they say the EFCC are after him, maybe they've arrested him. He's a journalist. What, like, I don't know about the news, but I heard it at a party actually, where they were announcing it that they should leave Femi Davis alone. And I was like, he's a journalist. The man no get money. Abi no be that Femi Davis wey him wife come out one time like that, wey expose am, show him house, say he no get anything?
Dey beat woman up and down, dey spend the woman money. Na the woman sef dey buy things from her small business. After, at the end of the day, they beat her because his journalism is not even working like that again, and he's doing like a boy boy, following all these rich men and Wasiu Ayinde up and down. Ìyẹn lọ bẹ́ẹ̀. The fourth husband she married is a man called Bolaji, bóyá Bolaji Saheed. This is believed to be the fourth husband of hers, and the man is a music promoter. Ọmọ Sister Bukky Wright is just one pinkere ni o, from a House of Representative to a journalist, now to a music promoter. Ew. Whatever is selling at that moment is what she's going for. Then the fifth husband she married is a man called Adewale Onitiri. This is the fifth husband of hers. He's a US-based business mogul. I think they got married at in 2010, and the marriage has failed again. I think that was when she relocated to the US, and that one is a US-based music, I mean business mogul. So she got married to that one nígbà tó débẹ̀ yẹn náà. Then after a while, the marriage break down, gbà tó ti rí nǹkan tó need. Then she moved on again. Now she just got married in this 2023 to another man, even though she's hiding it, but the gbeborun has come out, okay? And the identity of the man, she's hiding it, but we will still uncover it very soon. But the gbeborun is that she has married her sixth husband. Láì ń ṣàfiṣe, it's almost like she cannot stay alone. But she's not having, it's not like she wants to have any other children. Although she's a grandma now, because one of her son gave birth to a child, so she's a grandma now. And well, probably she need a companion, but ṣé kò lè máa dó wọn níta ni? Èwo ni kó máa marry, kó máa marry, kó máa divorce, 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 láì ń ṣàfiṣe. Probably she's one of those hopeless romantic kind of woman that just loves, loves and believes in marriage and wants to get married at all costs. If one is not working, you get into another one, and the circle continues like that. Probably she's one of those kind of people, but she's not really a scandalous kind of person. And even when she get married and the marriage fails, it doesn't bring controversy whatsoever, because we all know what the marriage was based upon and all that and all that. But she's one of those pretty Yoruba actresses that even though she's doing her runs underground, I love her because she's low key. I love low key kind of people. Probably she's a Sagittarius, I don't know, because we are those kind of people that loves low key, especially she's an introvert like me, so low key is the way to go. Ṣó ti yé yín? Even though she's doing a lot, but dramas don't even come to her, even though there's a lot of drama concerning all these men that she's marrying and marrying and marrying. But at the end of the day, dramas don't come to her. Most of these men were married men that she grabbed from their wives and then used them and then left them and then move on. But then she does not attract drama with all those ones. So kudos to Sister Auntie Bukky Wright. Happy married life once again. Probably next year she will divorce that one and then choose another man again. Till then, òfófó lèmi ń ṣe o, ẹ má bínú o.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ló wá síwájú yín ní àṣálẹ́ láti wá fi gbogbo àwọn nǹkan tí wọ́n ní wá fi hàn yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo àsìkò mi, ẹ kú gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi. Ẹ ṣé, mo dúpẹ́, thank you so much. A ní nǹkan lóríṣiríṣi ní àṣẹ alẹ́ yìí láti Àgbo Ìbílẹ̀ Solution. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fertility treatment. Ṣe rí fertility treatment lélẹ̀? Nínú set fertility treatment, liquid, a ní liquid méjì, root ẹyọ kan, bẹ́ẹ̀ tí kan nínú tó tóbi jù nínú liquid yẹn lélẹ̀. So ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó pè wá.
But ẹ jẹ́ kí n rán yín létí pé ẹni tó bá fẹ́ lo àgbo yìí tí ò bá ṣe period kò lè lò. Kì í ṣe ẹni tó ti wọ menopause ló fẹ́ lò, kò dẹ̀ ṣe ẹni tó ń wá period ẹ̀ ló fẹ́ lò. Tẹ́ bá fẹ́ àgbo tẹ́ máa fi rí period yín, a ní washing and set tó jẹ́ pé ti period, obìnrin tí ò ti wọ menopause, tí period ẹ̀ ti lọ, tí ò dẹ̀ yẹ kí period ẹ̀ lọ in time, ẹ pè àgbo ìbílẹ̀, a máa ẹ kàn sí wa, a máa wà lórí service láti attend sí yín. This one particularly, it's fertility. Fertility yẹn, set mẹ́ta ni. Tẹ́ bá nífẹ̀ẹ́, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa dá yín lóhùn. Ṣé rí, a ní àgbo diabetes, high blood pressure. High blood pressure lélẹ̀ báyìí. A máa send eléyìí láàárọ̀ ọ̀la. Àwọn ò ń ṣàgbo tiwa sílẹ̀ o. Ẹni tó bá order àgbo la máa ṣe sílẹ̀ fún. Tẹ́ bá ti order nǹkan tẹ́ fẹ́, ẹ ṣáà pè kẹ́ order nǹkan tẹ́ fẹ́. Ọjọ́ tẹ́ bá fẹ́ kẹ́ order fún wa lọ́jọ́ kan, ọjọ́ kejì a máa ṣe. A máa send ẹ̀ sí yín. A send all over the world except Canada now. Canada ni ò gbà ká send ẹrù for now fáwọn. Wọ́n wà a little bit nice sí wa. Ká má ní wọ́n bad, wọ́n nice gan. So a ní oríṣiríṣi àgbo. A ní ọkùnrin tí ó ní problem pẹ̀lú sperm, which is sperm count. A ní àgbo sperm count, a ní high blood pressure, a ní diabetes, a ní arthritis táwọn Yorùbá wa ń pè ní àwọ́ká, a ní anti-stroke, a ní àgbo jẹ̀dí. Irú eléyìí ń sìn, àgbo jẹ̀dí ni, àgbo jẹ̀dí. This is ordinary jẹ̀dí, the smallest one lélẹ̀. A ní àgbo jẹ̀dí. This is akọ jẹ̀dí. Àgbo jẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, jẹ̀dí àtọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, three in one fún ọkùnrin tó ti ń ṣe méjì mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dẹni tó ń ṣe ẹyọ kan. A ní ìdákọ́lẹ̀, a ní afàtọ̀. Ìdákọ́lẹ̀ wà, afàtọ̀ wà. Kí ọkùnrin kó fẹ́ gbé nǹkan sí, kó kọ́kọ́ lé tẹ́lẹ̀ kó tún gbẹnúlẹ̀ báyìí. Kí ló dé? Kí là ń jẹ? Ẹ rọra jẹ ṣúgà, ẹ jọ̀ọ́ o. Ẹ má jẹ́ kí àwọn obìnrin yẹn sá lọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin daddy mi. Ẹ rọra jẹ ṣúgà o. A ní lóríṣiríṣi lóríṣiríṣi nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ pè sí wa. A ní ọṣẹ, a ní àgbo kòkòrò, kòkòrò inú ẹ̀jẹ̀. A ní ọṣẹ tí nǹkan bá rìn ní ara èèyàn báyìí, tó jẹ́ pé a máa ṣọ̀yàn jẹ, ẹ ṣá pa àgbo ìbílẹ̀. A ní àgbo ẹ̀, a ní ọṣẹ. Nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ sọ fún wa. A máa bá yín ṣe. Tó dẹ̀ máa ṣe é ṣe, tó máa jẹ́ fún yín. Because ó ti ń jẹ́ fún àwọn kan tẹ́lẹ̀, ó dẹ̀ máa jẹ́ fún yín. Àwọn tó ní ilẹ̀ yìí á jẹ́ kó jẹ́ fún yín. Ẹlẹ́dàá tí yín gan á jẹ́ kó jẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi lọ́tùn lósì. A tún padà wá lórí obìnrin tí ọkọ wọn máa ń bá wọn sùn, tọkàn máa sùn gbálájá, tí jẹ́ pé wọ́n ní perform. Tó bá yá, bàbá yẹn gan ló máa kàn release tiẹ̀. Kò ní choice because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kí ẹ fọwọ́ kàn. Ṣé ẹ mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà níbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pa àgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rè. Oyin rè, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rè. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rè. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kí ẹ fọwọ́ kàn. Ṣé.
Ṣe mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn dá mummy wa náà díẹ̀díẹ̀. Kọ́ wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pa àgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rẹ̀. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Ó wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rèé. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní èyí tó jẹ́ pé tablet ẹ máa lò. Tẹ bá ṣe ń lò báyìí, ẹ máa máa wet ni. Wọ́n máa pè, wọ́n ní, "Where are you? I'm missing you. Come home." Nǹkan tí ẹ máa máa pè nìyẹn. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ti rà, wọ́n ròyìn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin ìyá mi. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin, níyàn bá ti bí wọn méjì mẹ́ta, wọ́n máa ń sálọ, wọ́n á lọ máa bá sọ̀rọ̀ kéde kan bí kan. Ẹ jọ̀ọ́ o, ẹ má jọ sálọ. A ní tightening tó jẹ́ pé tó bá fi fọbẹ̀ báyìí, wàhálà wà dà pé nǹkan kan ò tí jáde ńbẹ̀. A lè gidi gba báyìí ni. Daddy wa gan bá fẹ́ wọlé gan, ẹ máa máa wá kí lorúkọ tó ń pe kíní, lubricant tẹ máa lò. Ẹ jọ̀ọ́ o, kò máa ń fa infection. Tó bá ti tight jù, ẹ ra lubricant ní pharmacy kẹ́ ẹ lò. Ẹ má jẹ́ kó máa fi saliva sí yín lábẹ́ o, ó máa ń fa infection nù. Saliva máa ń fa infection nù. Mi tí sọ bẹ́ẹ̀ fún yín rí, mò ń sọ bẹ́ẹ̀ fún yín sí, mo take time mi o. Ẹ jọ̀ọ́ o. Ah, baby jẹ́ n fi sínú tán, ẹ má gbà, ẹ jọ̀ọ́. Ẹ lọ ra lubricant. Kẹ́ lo lubricant, bẹ́ẹ̀ dẹ̀ lo lubricant, ẹ lo baby oil, á wọlé ni. Gbogbo ẹ̀yin tí gbogbo ẹ tó ṣe kúkú díẹ̀ káàtò, ẹ jọ̀ọ́ ẹ ra tightening kó le dáadáa, kó dúró. Daddy wa má lè wojú ta gbogbo àwọn ọmọ wèrè tó wà ń tà ń sìn yìí. Kọ́lọ́run kó ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sálọ o. Wọ́n sì wúlò fún wa, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sálọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé mo dúpẹ́ lórí ètò díẹ̀ tá a sọ rárá ṣe lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣe rí skin mi, ṣe rí àgbo ìbílẹ̀, ṣe rí pé àgbo ìbílẹ̀ gan ò fẹ́ gbà. Àgbo ìbílẹ̀ gan sì wà ní town. Wọ́n sì ń ṣe spray. Ọṣẹ yìí ni. Ṣé rí ọṣẹ yìí? Ẹ wá wo ọṣẹ yìí, ọṣẹ yìí. Ọṣẹ yìí ń ṣiṣẹ́ o. Ẹ wá rí àwọn tó ní gbogbo àwọn dot, dot, dot kìíní lára, láyà, ní gbogbo ara, ó máa yọ gbogbo ẹ̀ kúrò ní ọṣẹ yìí. Èmi fúnra mi gangan ni mò ń ṣe. Òun dẹ̀ ni mò ń lò. Mi ì ní makeup lójú o. Ẹ wò, ẹ wo ojú mi. Kò sí makeup o. Lipstick yìí lásán nìkan ni àfi eyelashes tán gbé sí wa lójú yìí o. Kò sí makeup o, kò sí nǹkan kan, ṣé ti rí? Ṣé ti rí? Kò sí makeup. This is my natural face. Ọṣẹ yìí ni láti fi wẹ̀ láàárọ̀ àtàlẹ́. Ẹ̀yin tẹ́ tún wá jẹ́ pé cold weather, fat, ara yín máa máa jọ̀lọ̀, máa bẹ̀rẹ̀ pọ̀ rẹ̀. Kí ló ń lò? Ẹ kàn sí àgbo ìbílẹ̀. Màá bá yín ṣe, màá tún fi extra, extra touch sí. Tẹ́ pé ẹ máa máa glow ni. Ṣé gbọ́? Ẹ pa àgbo ìbílẹ̀ o lórí 07063559591. Repeat, 07063559591. Ẹ pa àgbo ìbílẹ̀. Tẹ́ bá dẹ̀ miss number mi, ẹ pè SMC Àsárẹwà. SMC wà ńbẹ̀ fún wa. Torí ẹ̀ la ṣe ní lọ́wọ́. SMC fúnra rẹ̀ á wá nọ́mbà mi jáde fún yín. Ẹ jọ̀ọ́, eléyìí wà fún irun, fún irun. Ẹni tí irun ẹ̀ bá ń já, breaking hair, ó máa jẹ́ kí irun gùn. Fúnra ra mi ni mo ṣe eléyìí. Ó wà effective, very nice. Ó wà ńlẹ̀ ńsìn. Àwọn nǹkan tí mo fọwọ́ ara mi ṣe ni mo polówó. Ṣé ti gbọ́? So anything tẹ́ bá need, ẹ jọ̀ọ́, mo wà fún yín o. God will bless you, bless us also. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ ẹ trust mi, tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ ń fẹ́ mi mú, Tẹ́ ń pè mí, tẹ́ ń fún àwọn customer ẹ̀mí ní nọ́mbà mi. Ọlọ́run á bá mi kẹ́ yín, á bá mi tò ilé yín, á bá mi tò ọ̀nà yín o. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ mi ní gbogbo ìgbà. Thank you so much. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. I really appreciate you people. Thank you so much. Tẹ́ bá need mi, ẹ pàgbò ìbílẹ̀. Ẹ lè rán mi iṣẹ́, kò síbi tẹ́ ẹ lè rán mi lọ. Wà service yín, mo dúró gédégbé yín. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. God bless you.